Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ òdá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá, ọba adẹ́dàá ṣẹ̀dá, adániwáyé, adánimágbàgbé, kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Mo kí gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n ń jìjàǹgbara pẹ̀lú inú mímọ́, gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n ń jìjàǹgbara pẹ̀lú ọkàn mímọ́, àwọn tí wọn kò jà á nítorí owó, àwọn tí wọn kò jà á nítorí ipò, mo kí yín o. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ kó sú yín, kò ní jẹ́ kó rẹ̀yìn, ẹ̀ sì ní rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ gbogbo ẹ̀yin brọ́dà wa mùsùlùmí tí ẹ wà ní ilẹ̀ Nàìjíríà, ṣé mọ̀ wípé ẹ̀yin ènìyàn wa, ó ní ọ̀rọ̀ kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn. Ẹ káàbọ̀ ẹ̀yin ènìyàn wa, bí ẹ ṣe ń wọlé, ẹ máa bá wa pín ètò yìí. Ẹ bá wa sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún ọ̀rọ̀gùn iléèlà wípé Queen Sheba ti wà níbí. Ẹ káàbọ̀ ìyá wa Felicia Soba, ẹ káàbọ̀. Ẹ jọ̀wọ́ ẹ máa bá wa pín kí àwọn ènìyàn lè mọ̀ wípé a ti wà lórí ètò. Ẹ̀yin ènìyàn wa, ó ní àwọn àkíyèsí kan tí a fẹ́ pè yín sí, àwọn ọ̀rọ̀ kan tí a fẹ́ bá yín sọ. Ṣé Facebook, leave this show. I'm not, this show is not copyright, did not have any copyright. This is original content of my show. Let people see me. Facebook, leave this show alone. Let people see me. I don't have copyright in any this video, so free us. Ẹ jẹ́ kí n máa bá ọ̀rọ̀ mi lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ máa bá wa pín. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin ènìyàn wa. Ní ọ̀rọ̀ kan tó jẹ́ kí n wá gangan, nítorí pé bó ṣe ń lọ òun la máa bá yín tẹ̀lé. Ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó jẹ́ wípé gbogbo ayé gbọ́ sí, tí àwọn ayé mọ̀, tán dẹ̀ rí, tán dẹ̀ gbọ́, tó jẹ́ wípé gbogbo bó ṣe ń lọ, bí wàhálà tìyẹn ṣe ń ṣẹlẹ̀ lórí ayélujára. Tẹ́ bá rántí Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun àti bàbá Tagídí, ṣé mọ̀ wípé brọ́dà wa Tani Ọlọ́run ẹ̀ wọ́n ṣe fídíò kan lórí ọ̀rọ̀ kan tí lórí ọ̀rọ̀ Ọ̀ṣun, ọ̀nà Ọ̀ṣun mi ṣáà ti rántí bí sì nìyẹn ṣe ṣẹlẹ̀ mọ́. Àmọ́ ìgbà wọ́n fẹ́ lọ ṣe nǹkan wọn, ẹ̀yin ènìyàn wa, àwọn Facebook wọ́n reconnect wa, wọ́n reconnect wa. Ẹ máa bá wa press love and like so that àwọn èèyàn á lè rí i pé à ń ṣètò ń bí. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ máa darapọ̀ mọ́ wa nítorí pé ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ tó wà important ni. So ẹ máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ máa gbọ́ mi bí mo ṣe ń sọ, kí ẹ máa bá mi dé. Nígbà tí wọ́n fẹ́ lọ ṣe nǹkan kan ní odò Iyemẹja, tí ọ̀rọ̀ yẹn wá jà ràìnràìn ní orí ayélujára, ìyẹn odò Iyemẹja tó wà ní Ìlọrin, tí ọ̀rọ̀ yẹn wá jà ràìnràìn ní orí ayélujára, Ìyá Ọ̀ṣun tó wà ní Ìlọrin ó bọ́ síta lórí fídíò, ó ní bàbá Òkúta Gidi o. Mo lérò pé gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ yìí, kí má tún máa repeat ẹ̀, kí n kàn sọ díẹ̀ wípé àwọn ọmọ bàbá Òkúta Gidi rí nígbà tí bàbá Òkúta Gidi lọ ró odò. Kí n má gbàgbé, gbà tí bàbá Òkúta Gidi lọ ró odò, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sódò, tán ṣe ń da nǹkan sínú odò, tọ́rọ̀ yẹn ṣàfìdí wàhálà gan nílẹ̀ kóòtù òjìrè, tó wá di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn. Ìyá Ọlọ́ṣun yìí wá jáde síta. Ìgbà tó jáde síta, ó ní òun mọ bàbá Òkúta Gidi rí, ó ní òun lòun gbẹ̀bí ọmọ bàbá Òkúta Gidi. Ah, ọ̀rọ̀ yìí bá di iṣu atayanyan láàrin àwa oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí. Ẹ̀yin mùsùlùmí tí ẹ wà lórí ètò pẹ̀lú mi, tí ẹ̀ ń gbọ́rọ̀ mi, mi ò wá lẹ́ni láti wá tàbùkù bá ẹ̀sìn kankan, àmọ́ mo kọ̀ wá láti wá sọ òtítọ́. Ẹ má jẹ́ ká kọ́kọ́ ká fi ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká fi ẹ̀sìn ṣe é, ẹ jẹ́ ká sọ reality ẹ tí understand. Ẹ jẹ́ ká wò wípé okay, ẹ jẹ́ ká jọ gbé òtítọ́ kalẹ̀, ẹ jẹ́ ká jọ sọ reality ọ̀rọ̀ tó jẹ́ wípé ẹ jẹ́ ká jọ fi òtítọ́ sí. Ẹ má jẹ́ ká jókòó sí di bóyá irọ́ àbí ká máa pẹ́ nǹkan tí ò dáa, ká máa pẹ́pẹ́ nǹkan tí ò dáa, ká máa sá pamọ́ sí di àbòsí. No, ẹ jẹ́ ká go straight to the point. Ẹ jẹ́ ká ṣe b'Olódùmarè ṣe rán wa. Ẹ̀yin brọ́dà wa, ẹ jẹ́ ká dá sí ọ̀rọ̀ yìí bí adániwáyé ọba òkè bó ṣe dá ilé ayé pẹ̀lú òtítọ́ àti òdodo.
Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sí. Ẹ má jẹ́ ká wò wípé torí lágbájá kan ni ó ń ṣẹ̀sìn mi, ẹ wà ní jókòó sídìí òtítọ́, torí a lot of people máa ma sọ wípé kí ló kàn wá ń bẹ́ẹ̀, ṣèbó oníṣẹ̀ṣe là wá, kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí? Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ kí ló kàn wá, bí ò kì í ṣe wípé àwọn ìbàjẹ́ tó bá ń ṣẹlẹ̀ nínú community, ẹ jẹ́ ká máa sọ kí àwọn nǹkan yẹn kó ba lè máa dópin. Nítorí wípé tí ẹ bá ń rò wípé ẹlẹ́sìn mi ni, ẹ̀sìn mi ló ń ṣe, ẹ̀mí ní sọ ìbàjẹ́, ìyẹn ni wípé a ṣe ìfẹ́ Olódùmarè àti ti Allah pẹ̀lú. Nítorí pé Olódùmarè, ọba tó dá gbogbo ayé, olóòtítọ́ olódodo ni, ọba tí kò kì í sí lẹ́yìn alábòsí. Ìgá ẹ̀sìn tó o bá máa ṣe, o bá máa ṣe Christian, o bá máa ṣe Muslim, o bá máa ṣe ṣẹ̀ṣe, o bá máa ṣe Hinduism, o bá máa ṣe àwọn Buddhism, o bá máa ṣe Jew, o bá máa ṣe different different religion tó wà nílé ayé, but important thing ni wípé Olódùmarè fẹ́ òtítọ́ nínú ayé, torí pé òtítọ́ nìkan ló máa lékè. Tí a bá ń wò wípé ẹ̀sìn lẹ́ni yìí ń bá mi ṣe, àjọ ń ṣe ẹ̀sìn kan náà, àwa jókòó sídìí òtítọ́, ó mì wípé a ṣiṣẹ́ Olódùmarè, torí pé Olódùmarè, ọba adániwáyé, ọba olóòtítọ́ ni. Bí mo ṣe wá ń bá ọ̀rọ̀ mi lọ, nítorí ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ neutral, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn kankan. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ wípé ẹlẹ́ran ara jọ ni gbogbo wa, kí ká dẹ̀ jọ fi ọpọlọ ká jọ fi bá ọ̀rọ̀ yìí lọ. Bí gbogbo ẹ̀yin tí ẹ ṣe mọ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ ní last year, ẹ máa bá mi yé gbé, bí bá ṣe ń tò, ẹ máa bá mi dè é. Ó wá sọ wípé òun mọ bàbá Òkútagídí rí, ó ní òun lòun gbẹ̀bí ẹ̀ bákan bákan. Ọ̀rọ̀ yẹn ṣáà lọ. Bàbá Òkútagídí jáde, ó ní tóun bá rí bàbá Òkútagídí face to face, òun máa sọ. Bàbá Òkútagídí jáde, wọ́n láwọn ò mọ̀ ọ́ rí. Ó di wípé a rò pé ká pàdé, kí wọ́n jọ pàdé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Àmọ́ bí bàbá Òkútagídí ṣe ṣe ìdájọ́ wọn gẹ́gẹ́ bí wípé ìyá ọlọ́ṣun yẹn ó defame character wọn, ó different. Wọ́n gbé wọn ṣe ọ̀rọ̀ yẹn ní pàdé ń pàdé, wọ́n gbé ọ̀rọ̀ yẹn direct, ó di ilé ẹjọ́ straight away ní, láì ní ẹni kọ́lọ́fín kankan nínú, àbíjẹ́ ń gbé yẹ̀wò, àbíjẹ́ ń gbọ́ èrò aláìlú, torí pé ará ìlú tí wọ́n ti fọ́n ká sórí internet, ó ti lọ fà. Bàbá yẹn já, ó bára ẹ̀ lórí internet unexpectedly. So ìyá ọlọ́ṣun náà, àwọn náà net unexpectedly bí olódùn ìrìn àjò yẹn nìyẹn nígbà yìí. Ìgbà tó ń gbé ìyá ọlọ́ṣun lọ sí court, tó ń gbé lọ sí police station pàrá, wọ́n fi sí àtìmọ́lé. Àtìmọ́lé ní ìyá ọlọ́ṣun wà lẹ́yìn ọ̀rọ̀ tí ìyá ọlọ́ṣun ti sọ lọ́jọ́ tó ti sọ pé òun mọ bàbá Òkútagídí rí, yàtọ̀ sí interview tí wọ́n lọ ṣe fún ìyá àwọn BBC àti àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn èèyàn lọ bèrè lọ́wọ́ ìyá yẹn, ìyá àwọn mùsùlùmí, tí ì sí ẹnì kankan kankan tí ìyá yẹn sọ jáde síta pertaining mọ́ issue yìí. Issue nǹkan tí ìyá yẹn kàn sọ ni wípé kí bàbá Òkútagídí dáríjì àwọn, àwọn parọ́ mọ́ wọn ni. But mo wá máa ń think nínú brain mi wípé báwo ni odidi àgbàlagbà tó ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì, tó kọ̀ọ̀kan máa dédé jókòó, tó dẹ̀ máa forge irọ́ sórí ẹni tí kò mọ̀ rí? Because ọ̀rọ̀ yẹn ó wà bákan bákan sí mi, nítorí wípé òótọ́ láyé ń fẹ́ ẹ̀, nítorí pé irọ́ láyé ń fẹ́, òótọ́ dẹ̀ lolódùmarè fẹ́. Tí ayé bá wá fẹ́ rọ́, tó lódùmarè bá wá fẹ́ òótọ́, ó wá da kéèyàn wá jókòó sí ìdí òtítọ́ ju pé kéèyàn jókòó sí ìdí irọ́ lọ. Ìgbà tó yá, oríṣiríṣi fídíò, ọ̀rọ̀ ìyá ọlọ́ṣun yìí wá fa wàhálà, ó wá ta bá heritage àwa ọmọ káàárọ̀ oòjíire, débi-débi wípé ó ta bá ẹ̀sìn àwa oníṣẹ̀ṣe. Kò sí nǹkan tí wọ́n pè wá tán. Ẹ̀yin brọ́dà wa mùsùlùmí, ẹ má bínú o, kò kí ń ṣe pé mo wá fi ọ̀rọ̀ yìí tàbùkù ẹnì kankan o. Mo kọ̀ wá ń to ọ̀rọ̀ yẹn kí àwọn ọ̀rọ̀ káwọn èèyàn bá lè understand ibi tí mò ń lọ, nítorí wípé tí n bá kọ̀ sáré já sí ibi tí mò ń lọ, àwọn kankan lè má understand nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn. Ìdí rèé tí èmi fi sáré fẹ́ sọ ọ̀rọ̀ yẹn briefly kó tó di wípé mo já síbi tí mi ń lọ. Ìgbà tó di wípé ìyá yẹn tí wọ́n fi sílẹ̀ nínú prison, tí ọ̀rọ̀ yẹn wá tó ta mọ́ heritage gbogbo Àwọn ọmọ káàárọ̀ oòjíire, especially àwọn oníṣẹ̀ṣe. Ó wá dá wàhálà lẹ̀ láàrin àwa Yorùbá sí Yorùbá. Àwa bẹ̀rẹ̀ sí ní differentiate ẹ̀yà mẹ́yà, ẹ̀sìn mẹ́sìn, débi wípé àwọn mùsùlùmí á máa pe àwọn oníṣẹ̀ṣe láláṣìṣe. Ọ̀rọ̀ yẹn ta bá ilé ta bókó, ó ní wípé gbogbo nǹkan tí ancestors wa tí wọ́n ti ṣe, tí wọ́n ti tán ti ṣe, tán ti ṣe sílẹ̀, àwọn èèyàn jáde, àwọn ìyà tí àwọn ancestors wa ti jẹ, gbogbo heritage àwọn ancestors wa tó jẹ́ wípé òun ló ń guide wọn, òun ló ń ṣe wọ́n, òun ni wọ́n fi ń jókòó sí inú ilẹ̀ yẹn nígbà tí wọ́n sì wà ní ọgbà Édẹ́nì tí kò tíì sí wípé wọ́n wá ba ayé ilẹ̀ yẹn jẹ́. Àwọn ènìyàn, gẹ́gẹ́ bó ṣe kọjú sí wọn àti gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ sí ẹ̀sìn wọn, bí wọ́n dẹ̀ ṣe gbàgbọ́ nínú ẹ̀sìn wọn, wọ́n ta bá oníṣẹ̀ṣe rẹpẹtẹ, wọ́n fi ẹnu àbùkù kan baba ńlá kú baba wọn. Àwọn oníṣẹ̀ṣe náà àdápadà fún wọn gẹ́gẹ́ bí wípé àwa náà a kì í ṣe ọmọ àlè. So ọ̀rọ̀ yẹn ó lọ bó ṣe lọ láàrin oníṣẹ̀ṣe àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ìgbà tó wá fi Ìyá Ọ̀ṣun sílẹ̀, kí n má mú ọ̀rọ̀ yẹn gùn, Ìyá Ọ̀ṣun ó lọ lé. Nǹkan tá a máa rí ni pé àwọn mùsùlùmí wọ́n lọ invite, wọ́n lọ bá Ìyá Ọ̀ṣun lé. Ìgbà tó lè lọ bá Ìyá Ọ̀ṣun lé, wọ́n kí wọ́n ṣàyànjú ọ̀rọ̀ yẹn láàrin bàbá Òkúta Gidi. Bàbá Òkúta Gidi fúnra wọn náà lọ, wọ́n ṣàyànjú ẹ̀, torí ìjà ló dé lórí ń dòwe nílẹ̀ Yorùbá. A kì í ti kóòtù ṣọ̀rẹ́ dé, a kì í ti kóòtù dé ṣọ̀rẹ́ làwa máa ń gbọ́ bọ̀. Lọ́dọ̀ Ìyá Ọlọ́ṣun, wọ́n wà convenient pẹ̀lú bó ṣe jẹ́. Ìyẹn ò dẹ̀ ní mínì, nítorí wípé àwọn kọ̀ wò wípé káwọn yá fi gbogbo ọ̀rọ̀ yẹn kó lọ, nítorí àwọn náà lọ parọ́, torí wọ́n ṣe defamation of character bàbá Òkúta Gidi, torí wọ́n pa irọ́ bàǹtàbàǹtà má bàbá Òkúta Gidi wípé bàbá Òkúta Gidi ní ẹbọ. Ìyá Ọlọ́ṣun parọ́ mọ́ bàbá Òkúta Gidi bàtàbàtà pé wọ́n ní ẹbọ ńlé, pé bàbá Òkúta Gidi ní ojúbọ, ó máa ń wá sí ilé àwọn olóríṣà, bó ṣe jẹ́ mùsùlùmí tó bọ́. Bàbá Òkúta Gidi, bó ṣe yí àwọn sí làwọn náà ṣe ṣe. Ṣé téèyàn bá ní heritage èèyàn, èèyàn ò lè sá fún heritage èèyàn nítorí ẹ̀sìn? Bàbá Òkúta Gidi, this to you. Èmi kàn mọ̀ọ́mọ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn kí ẹ bá lè understand àwọn kankan. Ṣé ẹ rí ẹ̀sìn ẹ, ìyẹn ò ní pé kí èèyàn máa ta tradition èèyàn dànù. Ṣe rí ní ìlú tá a wà yìí, wọ́n ní ẹ̀sìn, àmọ́ wọ́n mọ̀ nǹkan tó ń pè ní tradition. Àwọn máa ń pè ní tradition nítorí pé wọ́n mọ culture ìpìlẹ̀ṣẹ̀. Wọ́n mọ̀ wípé tradition ní ìpìlẹ̀ṣẹ̀. Tí lóòótọ́ lóòótọ́, assuming ni omi ò sọ pé ẹni lóòótọ́ lóòótọ́, tẹ bá ní nǹkan ìṣẹ̀ǹbáyé ńlé tó jẹ́ wípé ẹni ẹ fi ń guide ẹ mọ̀ ẹ, bóyá àwọn forefathers yín lẹ inheritage lọ́wọ́ ẹ̀, tó jẹ́ wípé, torí ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ, kò sí ẹni mùsùlùmí kankan tó ní orúkọ mùsùlùmí tí ò ní ayé sí. Bẹ́ẹ̀ ni, Facebook, this content is not copyright, it is my original content. Kò sí ẹni àwọn ẹlẹ́sìn mùsùlùmí ni o àbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni o, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní máa rí orúkọ. Tẹ́ bá ń wo orúkọ wọn, ẹ máa máa rí àwọn orúkọ ìṣẹ̀ǹbáyé mọ́, bíi bàbá Òkúta Gidi yẹn náà. Tá a bá ní ká wò ó, orúkọ yín ó papọ̀ mọ́ òkúta. Kí ni nǹkan òkúta? Tradition ìṣẹ̀ǹbáyé ní òkúta, Òkúta Gidi. Ṣé ẹ mọ nǹkan tí orúkọ yẹn jẹ́ láti ọ̀dọ̀ àwọn forefathers yín wá? Orúkọ yẹn, ó lè jẹ́ pé ó ní ìtàn ńlá kan tó rọ̀ mọ́, bóyá ìtàn òkúta ìlú kan ló rọ̀ mọ́, bóyá ìtàn òkúta ibì kan ló rọ̀ mọ́ torúkọ yín fi jẹ́ Òkúta Gidi. Tẹ́ bá wá ń ṣe ẹ̀sìn mùsùlùmí, ìyẹn ò míì wípé bóyá ẹ fẹ́ wá ẹ fẹ́ bóyá tradition yín máa tì yín lójú. Ẹ má jẹ́ kí tradition yín tì yín lójú. Tí tradition yín bá ti ń tì yín lójú, ìyẹn ni wípé ẹ ti ń fi ọwọ́ òsì, ẹ ti fi ń júwèé ilé bàbá yín nìyẹn. Kò kí ń ṣe pé mo fẹ́ sọ̀rọ̀ àbùkù sí yín. Ẹ má bínú bí ọ̀rọ̀ yìí bá ṣe bọ́lẹ̀ lẹ́nu mi. Tó bá jẹ́ pé bí mo ṣe sọ ó rí bákan lára yín, ẹ foríjì mí, ẹ má bínú. Mi ò ní ní mind pé bí mo fẹ́ sọ ọ̀rọ̀ àbùkù fún yín, àmọ́ àwọn Yorùbá ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ṣẹ́dẹ̀ rí ilé ayé yìí kò pé méjì. Ah, Ṣé ẹ rí ilé ayé yìí, bàbá wa Òkúta Gidi, kò pé méjì. Nǹkan tí Olódùmarè bá dẹ̀ jogún fún ni, táwọn òbí ẹni bá jogún fún ni, tí èèyàn ò bá lè proud ẹ̀ níta gbangba, bóyá nítorí pé èèyàn ti ń ṣe ẹ̀sìn kan àbí ẹ̀sìn méjì, á jẹ́ wípé èèyàn ò nífẹ̀ẹ́ àwọn tó bí èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ ni, á tún wá jẹ́ wípé èèyàn tó ń ṣe àbòsí àwọn tó bíyàn. Bẹ́ẹ̀ ni, bàbá Òkúta Gidi, mi ìwá sọ pé bóyá ẹ ní irú nǹkan yẹn, mo kàn fi ṣe àkàwé ni. Àmọ́ nígbà tó wá ti defame yín character tí bàbá yẹn ṣáà jà bó ṣe kọjú sí wọn, tí gbogbo ẹ̀ wá lọ tán, ní àáfàá Àlùfùlání, àwọn ni wọ́n ń ṣe agbátò gbogbo ètò yẹn nígbà gbogbo bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí. Kò sí eléyìí tí àáfàá Àlùfùlání ò kì í sọ̀rọ̀ ẹ̀. Wọ́n máa ń ṣe analysis ẹ̀ nígbà gbogbo. Bẹ́ẹ̀ sì ni àáfàá wa kan náà, Sàkámà lórúkọ wọn. Bẹ́ẹ̀ ni, Sàkámà, àwọn náà máa ń ṣe, àwọn náà máa ń update àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn gẹ́gẹ́ bí àwa oníṣẹ̀ṣe náà ṣe máa ń update àwa oníṣẹ̀ṣe ẹgbẹ́ wa. Yìí ò tiẹ̀ sí big deal níbẹ̀. Àmọ́ nǹkan tí a wá ń sọ lé lórí ni wípé lẹ́yìn ìgbà tí Ìyá Ọlọ́ṣun ní freedom, wọ́n wá promise Ìyá Ọlọ́ṣun. Wọ́n ní bàbá Òkúta Gidi lọ sọ, wọ́n ti jáde lẹ́nu náà, jáde lẹ́nu ọjọ́ 3 yìí. Mo ti blog ọ̀rọ̀ yẹn sí orí platform wa, ẹ lọ wò ń bẹ̀. Bàbá Òkúta Gidi ní pé gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, wọ́n ní bàbá Àlìfùlání náà gbé fáyé kí gbogbo ayé gbọ́. Wọ́n nígbà tó dẹ̀ táyé okùnfà kí àwọn aláàánú tó wà nínú mùsùlùmí kí wọ́n dé, kí wọ́n sọ wípé àwọn máa ṣe léyìí, àwọn máa ṣe tọ̀hún fún Ìyá Ọlọ́ṣun. Ok, nígbà tí àwọn èèyàn dẹ̀ dìde nìyẹn, wọ́n ní wọ́n donate owó. Bàbá Òkúta Gidi ní wọ́n jíṣẹ́ fún àwọn wípé wọ́n donate owó. Bàbá Òkúta Gidi wá ní etí àwọn ti kún, pé etí àwọn ti kún. Àwọn lọ sọ o, ó wà lórí platform wa, tẹ́ bá fẹ́ proof, ó wà ń bẹ̀ àti blog ẹ̀ síbẹ̀. Wọ́n ní etí àwọn ti kún lórí ọ̀rọ̀ pé ṣé Ìyá Ọlọ́ṣun, ṣé ó sì máa lọ Mẹ́kà? Gbogbo promise tí Ìyá Ọlọ́ṣun promise, ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà tí Ìyá Ọlọ́ṣun ní freedom tán, ẹsẹ̀kẹsẹ̀ ni Ìyá Ọlọ́ṣun ti lo hijab, ni wọ́n ti fún wọn ní ẹ̀sìn tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Bó ṣe kọjú sí wọn nìyẹn. Ẹ̀sìn mùsùlùmí náà ti fún wọn lẹ́sìn yẹn. Ìyá Ọlọ́ṣun dẹ̀ accept ẹ̀ because wọn ṣáà kì í ṣe baby. Nǹkan tó nífẹ̀ẹ́ sí òun ni wọ́n gbà. Tí wọn ò bá nífẹ̀ẹ́ sí, fún mi jẹ, mi ò jẹ, ìyẹn lọ́rọ̀ lé ayé. Tó bá fúnyàn jẹ, ó fi hun mí. Tí kò bá wùn mí jẹ, ó lè force mi. Màá yálà kú sí i, àbádún jẹ́ ká wá tún wá kú gan, màá wá strong, màá bó strong, màá wá stronger láti má jẹ́ kó fún mi ní nǹkan tí mi ò fẹ́ jẹjẹ. Bẹ́ẹ̀ ni, but ó wù wọ́n jẹ, ó wù wọ́n gbà, ẹ̀sìn yẹn wù wọ́n gbà náà ṣe gbà. After all, àwọn ọmọ wọn ṣà ń ṣe ẹ̀sìn yẹn nínú ilé pẹ̀lú wọn. Ìgbà tán dẹ̀ gbà tán nìyẹn, during to wípé wọ́n ti dìkan nínú àwọn mùsùlùmí. Gbogbo ẹ̀ náà dẹ̀ ní bàbá Àlùfùlání, àfa Àlùfùlání náà máa ń gbé wá, lọ́ máa ń sọ. Kódà gan, wọ́n tún máa ń caution gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí ayélujára pé ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín, torí gbogbo ìgbà yẹn, àfa Àlùfùlání, àwọn náà máa ń mú evidence gbogbo àwọn èèyàn. Ọ̀rọ̀ tó bá sọ, wọ́n máa fi sọ pé o sọ̀rọ̀ báyìí, o sọ̀rọ̀ báyìí, ṣé tí understand? So àwọn náà wà ní top front case yẹn, àwọn ló wà ń bẹ̀. Gbogbo bí wọ́n ṣe lọ kí Ọlọ́ṣun ní prison, gbogbo ẹ̀ pátápátá, àwọn ló wà ní top front case yẹn. Nǹkan tó wá yà mí lẹ́nu ni wípé gbogbo ìgbà tí wọ́n ti wá fún Ìyá Ọlọ́ṣun ní tó ti jọ di kan náà tán, tí Ìyá Ọlọ́ṣun ti darapọ̀ mọ́ wọn tán, fine. Àìmọye èèyàn náà tó ń kúrò ní mùsùlùmí tó ń darapọ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀, àìmọye ìṣẹ̀ṣe tó ń lọ sí mùsùlùmí, àìmọye Kìrìsìtẹ́nì tó ń di ìṣẹ̀ṣe, àìmọye ìṣẹ̀ṣe tó ń di Kìrìsìtẹ́nì. Ìyẹn ò ní meaning. Nǹkan tó bá wùn ẹ́ ló lè convert sí, bó bá ṣe gbàgbọ́, nǹkan tó bá wùn ẹ́, bí ibi tó ti ń pe Ọlọ́run tó ti ń jẹ́, ibẹ̀ ni kò tẹ̀lé. That is your own. But nǹkan tó kákàkọ́ mọ̀ wípé kò sí ẹ̀sìn kankan tó o lè sìn ẹ́ tó ju tradition tí Olódùmarè fi pìlẹ̀ ilé ayé lọ. That is it. Olódùmarè tó dẹ̀ dá tradition yẹn, òun náà ni gbogbo wa ń ké pè. Ṣe ti understand? So bí oníkálukú identity àti appearance bí oníkálukú kò ṣe ń ké pè, òun lèmi rí i pé ó yàtọ̀ nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣe ti understand? So nígbà tó yá, wọ́n dẹ̀ promise Ìyá Ọlọ́ṣun ní ilé. Wọ́n promise Ìyá Ọlọ́ṣun ní ilé. Wọ́n ní wọ́n máa kọ́ ilé tuntun fún ilé gidi, ilé tó dúró wám. Wọ́n dẹ̀ ní lẹ́yìn yẹn, wọ́n ní Ìyá Ọlọ́ṣun máa lọ sí Mẹ́kà. Wọ́n ní wọ́n máa ra mọ́tò fún Ìyá Ọlọ́ṣun. Wọ́n ní wọ́n dẹ̀ máa kọ́ mọ́ṣáláṣí sí i ní last year yẹn. Ìgbà tí wọ́n ṣe promise yìí gan, gbogbo àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní inú a lot of mùsùlùmí dùn. Kódà gan, wọ́n yú fi promise yìí gan, wọ́n fi yẹ̀yẹ́ àwọn oníṣẹ̀ṣe. Kò dẹ̀ káyé. Àwa náà la wà ń bí lẹ́ni. We dey here, we no dey go anywhere, because Olódùmarè ló gbé àwa kalẹ̀. A ti sọ fún yín pé bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Ẹ̀hẹ́, nǹkan táwa fẹ́ fàyọ nísìnyí wípé bàbá Òkúta Gidi ní wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti jíṣẹ́ wípé àwọn kan dáwó, wọ́n ní pé ó ti ṣókùnkùn sáwọn páwọn ò mọ nǹkan kan mọ́. Ìyẹn níbi tí wọ́n kọ́ lédè àti ibi tí mọ́tò Ìyá Ọlọ́ṣun wà, mọ́tò dẹ̀ǹdẹ̀ ńlá. Bẹ́ẹ̀ ni mọ́ṣáláṣí Ìyá Ọlọ́ṣun, ẹ jọ̀wọ́, níbi ibo ló ti dé? Nítorí wípé gbogbo nǹkan yìí gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, nítorí wípé orí ayélujára lẹ ti wá sọ fún millions of people, ẹ lè máa fool àwọn èèyàn náà. Bàbá Òkúta Gidi ní wípé ẹ̀sìn mùsùlùmí, wípé ẹ̀sìn òtítọ́ ni. Wọ́n ní nǹkan tí ó dẹ̀ tó dẹ̀ tí ó dẹ̀ tó tí ó tí Allah fẹ́ jù, òun ni wípé kí mùsùlùmí ṣe àdéhùn kó dẹ̀ mú ṣẹ. Ẹ̀yin ńláńlá, ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má ṣe bí wípé ẹ gbọ́ nǹkan tí àfa Òkúta Gidi ń sọ. Bàbá yẹn ti ké síta, àìtí rí àáfà kankan kí wọ́n blog ẹ̀ ju àáfà Ọ̀kan lọ́mọ. Àwa dẹ̀ ń gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ní pẹ́pẹ́ sí o, èèyàn lè ṣàdéhùn, àdéhùn kò àdéhùn yẹn, àdéhùn làdéhùn, àdéhùn lórí àdéhùn má múṣẹ, àdéhùn èèyàn lè ṣàdéhùn kó má múṣẹ, pé èèyàn tó ṣàdéhùn àti ẹ̀ understand bí wọ́n ṣe ń wrap irọ́ yẹn. Báwo lèèyàn ṣe máa ṣàdéhùn tí ò ní múṣẹ? Àdéhùn làdéhùn, promise is a debt. Tó o bá ti ṣe àdéhùn fún yàn, dandan ni kó o múṣẹ. Kò sí ẹ̀ tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ case tá wà yìí, because nítorí wípé ìyá yẹn, kí wọ́n bá lè fi disgrace ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí kí wọ́n bá lè fi ìyá yẹn disgrace ìṣẹ̀ṣe, kí wọ́n bá lè tẹ ojú ìṣẹ̀ṣe mọ́lẹ̀, kí wọ́n bá lè rí ìṣẹ̀ṣe fín, kí wọ́n bá lè máa sọ wípé ìṣẹ̀ṣe ò dáa, kí wọ́n bá lè máa sọ wípé àwọn elébi, àwọn tí wọ́n ní nǹkan kan ni wọ́n ń ṣe ìṣẹ̀ṣe. Òun ló jẹ́ kí wọ́n fi adúrú promise yẹn máa fi entice a lot of millions of people láì mú wá sí ìmúṣẹ. Ẹ̀yin ènìyàn wa, ẹ káàárọ̀. Bí ẹ ṣe ń wọlé, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ẹ bá wa sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Àwọn Facebook ṣe ni wọ́n ń reconnect wa, lọ́n reconnect wa bọ̀, kò sí problem. A ṣáà mọ̀ wípé àwọn tó wà ń bí báyìí, wọ́n á máa bá wa pín. Ẹ bá wa pín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, a kí yín. Èèyàn 57 people ló ń wò wá lórí YouTube. Ẹ ṣé, àdúpẹ́. Tẹ́ bá rí wípé network ń ṣe anyhow lórí Facebook, ẹ lè darapọ̀ mọ́ wa lórí YouTube. Òòṣà Ńlá TV ní YouTube wa. Ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí YouTube, bí ẹ ṣe wà lórí YouTube tẹ́ ń gbádùn ètò wa, ẹ máa bá wa subscribe. Ẹ má ṣàláì bá wa subscribe. Ẹ press the notification button below, nítorí wípé tá bá tún ti wà lórí ètò, á lè fún yín notification wípé a ti wà ń bí, a tún ti dé. Àwa ò ní nǹkan méjì tí a fẹ́ sọ ju òtítọ́ lọ, nítorí pé òtítọ́ nìkan lolódùmarè fẹ́. Olódùmarè ọba olótìtọ́ ni, òtítọ́ nìkan ló máa lékè. So ẹ kàn promise Ìyá Ọlọ́ṣun láti fi gbé wọn ní handicap. Ẹ promise Ìyá Ọlọ́ṣun láti máa jẹ́ kí àwọn èèyàn rí wípé ẹ̀sìn yín ló lọ́lá, ló lówó. Kò kí ń ṣe àwọn mùsùlùmí òdodo, nítorí wípé a mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé mùsùlùmí òdodo ni wọ́n. Wọ́n máa ń ṣe ẹ̀sìn tinútinú, tọkàntọkàn. Wọn ò dẹ̀ kí ń ṣe rádaràda. Wọ́n dẹ̀ máa ń nífẹ̀ẹ́ ọmọlàkejì wọn. Àwọn àáfàá gidi wà nílẹ̀ kóòtù òjíire tó jẹ́ pé bọ́n ṣe ń ṣe ẹ̀sìn yẹn, wọ́n ń ṣe pẹ̀lú inú mímọ́ àti ọkàn mímọ́. Àáfàá Àlùfùlání, àwọn Mọ́tò ìyá ọlọ́ṣun, ẹ gbọ́dọ̀ gbé lẹ̀. Ilé ìyá ọlọ́ṣun, ẹ gbọ́dọ̀ ṣí kí gbogbo ayé rí gẹ́gẹ́ bí ẹ ṣe ń mú wá. Àáfàá Sàkámà, ẹ wá dá sí ọ̀rọ̀ yìí nítorí pé ẹ̀yin náà máa ń stream wọn. Ẹ dá sí gẹ́gẹ́ bí àáfàá tó ní ọgbọ́n àti ìmọ̀ àti òye. Àbí ṣé ó ti lọ náà nìyẹn? Ṣé ẹ kọ̀ wá tàn wá jẹ lásán ni? Torí pé gbogbo eléyìí tí à ń rí yìí, bí ìtànjẹ la kà á sí, nítorí wípé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàárín ènìyàn méjì, kí ẹ bá lè fi dáyé ìṣẹ̀ṣe rú, kí ẹ bá lè fi ba ìṣẹ̀ṣe jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní promise nǹkan tí ẹ má jẹ́ kí n sọ pé ẹ lè ṣe, because ó possible kó jẹ́ wípé àwọn tó promise ti ṣe, ṣùgbọ́n táàkọ́ tí rí lórí ayélujára, torí pé àwọn èèyàn wà nínú mùsùlùmí tán lọ́lá ńlá, àwọn tó sọ pé àwọn máa kọ́lé fún ìyá Ọ̀ṣun, àwọn máa ra mọ́tò fún ìyá Ọ̀ṣun. Wọ́n ṣàmọ́ estimate gbogbo àdúró owó yẹn wípé owó tó pọ̀ ní. So kò kí ń ṣe nǹkan ṣeré-ṣeré, torí wọ́n máa lọ́lá. Ẹni tí ò bá lọ́lá ò lè promise èèyàn nílé, mọ́tò àti mọ́ṣáláṣí. So ìyá ọlọ́ṣun, ẹ̀yin tí yín, ẹ ti gba ṣọ́ọ̀bù àti a lot of bag of rice àti epo àti gbogbo ẹ̀, gbogbo promise tán promise yín, ìyá ọlọ́ṣun, àìtí rí kẹ́ ẹ sọ síta pé wọn ì tí ì múṣẹ. Ṣé ẹ fi ń ṣe oṣùn, ẹ fi ń para ni? Torí pé àsìkò àjì ti tó. For now, ó yẹ kẹ́ ti máa pè bóyá àdẹ̀ tí mọ̀ ká má tí fast forward. Ẹ má jẹ́ ká fast forward, ẹ jẹ́ kí á tí kọ́kọ́ dúró báyìí ná. Àmọ́ nǹkan tá kò fẹ́ sọ ni wípé àáfàá Àlùfùlání, bàbá Òkúta Gidi sọ wípé kẹ́ wá ṣe explanation ibi tí ẹ ọ̀nà àwọn máa ṣí mọ́ṣáláṣí, ọ̀nà àwọn máa kọ́ mọ́ṣáláṣí, gbogbo ẹni mo ti sọ, kí ẹ wá ṣe explanation ibi tí mọ́ṣáláṣí Ìyá Ọlọ́ṣun wà. Àáfàá Òkúta Gidi, ẹ̀yin èèyàn wa, ẹ bá mi gbé fídíò yìí lọ bá àáfàá Àlùfùlání, àáfàá Làbíbù Lágbàjì, àáfàá Sàkámàjè, Sàkámà, ẹ kì í ṣe Sàkámàjè, Sàkámà lórúkọ yín. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Ògo Ìlọrin, gbogbo yín lẹ wà nínú case yìí. Ẹ bá wa béèrè lọ́wọ́ àáfàá Àlùfùlání, ibo ni mọ́ṣáláṣí Ìyá Ọlọ́ṣun wà? Ibo ni mọ́tò Ìyá Ọlọ́ṣun wà? Ibo ni ilé Ìyá Ọlọ́ṣun wà? Àti pé báwo ni Mẹ́kà alpha Mẹ́kà? Ṣé Ìyá Ọlọ́ṣun ò lọ Mẹ́kà mọ́ ni? Torí wípé Ìyá Ọlọ́ṣun ni, ṣùgbọ́n ó ti dìyẹ oníkùránì. Gbogbo ìlérí ṣe, ẹ gbọ́dọ̀ mú ṣẹ. Ẹ má tàn wá, ẹ má gbé wa landicap lọ la ṣe ń tẹ̀lé. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa share, show and like, love and like, because wọ́n ń já viewer wa sílẹ̀ bọ̀ kò ní mínì. Ẹ darapọ̀ mọ́ wa lórí YouTube. Bó ṣe ń já viewer wa lórí Facebook, àwọn YouTube wa ó ń increase sí. Níbo ni mọ́ṣáláṣí Ìyá Ọlọ́ṣun wà? Fáàlù Fúlàní, ẹ fẹ́ wá máa deceive wa nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ tó ń hó yeyeyeye. Ẹ fi gbogbo promise of a thing, ẹ fi gba yìí, àbí ẹ fi gba yìí, ẹ ti gba glory, ẹ ti gba likes, love, ẹ ti gba share. Nísìnyí, bó wá ní gbogbo promise yẹn wà? Gbogbo àwọn tí wọ́n ń kí yín wípé ẹ ṣe, ẹ kú iṣẹ́ takuntakun gbà yẹn, ó yẹ kí wọ́n bi yín léèrè pé gbogbo nǹkan tó kí yín lé lórí in advance kò tí come to reality, because àwọn èèyàn ti kí yín sílẹ̀ in advance. Àwọn èèyàn kí yín in advance tó jẹ́ pé ẹ tún sọ fún wa gan pé kí ló kàn wá, á dá sí, á dá sí ń gbà yẹn. A bi yín léèrè wípé ṣé nítorí wípé bàbá Òkúta Gidi àti ìyá Ọlọ́ṣun jà lẹ ṣe promise àdúró nǹkan báyìí? A sọ fẹ́yìn ọmọ kóòtù òjúrí pé promise irọ́ ni, ẹ bú wa. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, bí ó kì í ṣe wípé àwọn ìbàjẹ́ kan ti sodo sílẹ̀ kóòtù òjìrè tó jẹ́ wípé irọ́ làwọn èèyàn fi, fake life làwọn èèyàn fi ń jayé. Àwọn kan wà tó ti di oppressor, tó ti di oppressor lé àwọn ọmọ kóòtù òjìrè lórí, tí wọ́n ń fi fake life tí wọ́n fi ń oppress yín. Ẹ lajú, ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ já, be you Muslim, Christian and oníṣẹ̀ṣe, ẹ lajú. Ẹ má máa jẹ́ kí fake life, ẹ má máa jẹ́ kó máa entice yín. Yes, àwọn kan wà tó jẹ́ pé wọn ò kí ń ṣe Muslim, wọn ò kí ń ṣe Christian, wọn ò jẹ́ kí gbádùn náà, ṣùgbọ́n wọ́n tún máa ń donate sínú community. Confam ni o, eléyìí ò kì í ṣe pé kinní. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò kí ń ṣe Christian, wọn ò ń ṣe Muslim sẹ́ẹ̀.
Wọ́n máa wọn ò dẹ̀ kí ń gba donor lórí péèjì wọn pé ẹ jọ̀wọ́, ẹ wá dáwó fún wa, fẹ́ fi ra nǹkan fáwọn èèyàn. Wọn ò kí ń gbà rárá. Àmọ́ nínú ògùn wọn takuntakun báyìí, wọ́n tún máa donate, máa rántí community, wọ́n máa fún community lóúnjẹ. Àwọn òtítọ́ làwọn yẹn, àwọn nǹkan tá à ń pè ní òtítọ́ nìyẹn. Kò kí ń ṣe wípé ẹ máa pariwo, ẹ fún wa ní lágbájá, ẹ fún wa ní tàmẹ̀dù, upon all the money tí ẹ̀hẹ́n ẹ wá fẹ́ máa fi style style kó àwọn ọmọ káàárọ̀ oòjíire sóko ẹrú, including àwọn tó jẹ́ bàbá wa, nítorí pé ẹ ti jọ jẹ́ the same ẹlẹ́sìn kan náà. Afá Òkúta Gidi bàbá wa ni, wọn kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni wọn. Àfá Lágbàjì bàbá wa ni. Brother yẹn ò kì í ṣe ọmọ àlè, confam ọmọ ọkọ ni. Ṣe rí pé nígbà tí brother yẹn rí wípé ó ti fẹ́ máa wọ́lẹ̀, ó ti rí wípé gbogbo àwọn nǹkan yìí ó ti hàn, bọ̀dá yẹn change topic, ó mú ní believe in himself, ó bẹ̀rẹ̀ sí ní preach káàkiri, ó bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri pẹ̀lú gbogbo àwọn ènìyàn. Apart from ẹ̀sìn, DNA kan náà ni gbogbo wa. Tá a bá rí truth, ẹ jẹ́ ká sọ. Ẹ má máa jẹ́ ká máa bàlẹ́ ẹ̀yìn irọ́. Ẹ má máa jẹ́ nítorí wípé lágbájá kan ti ní, ó ti ní kinní kan láwùjọ, àbí lágbájá kan gbogbo ayé ti mọ̀ ọ́, àbí wọ́n ti nípò kan ńlá kan níbì kan, kẹ́ máa afraid láti sọ truth. Gbogbo àwọn ọ̀pọ̀ yẹn, gbogbo àwọn mímọ̀ yẹn, gbogbo àwọn èèyàn tó mọ̀ yẹn náà lọ́ fi entice yín, lọ́ fi jẹ́ wípé ẹ̀ kì í rí side effect wọn. Ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá Àlìfùlání pé níbo ni mọ́ṣáláṣí Ìyá Ọlọ́ṣun wà, nítorí pé ẹ máa produce ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ promise Ìyá Ọlọ́ṣun ní nǹkan, ẹ jọ̀wọ́, ṣé ẹ ti ṣe àti ìgbọ́ ni? Ẹ bá wa sọ síta bóyá ẹ ti ṣe fún bàbá Àlìfùlání, torí pé a mọ̀ wípé account bàbá Àlìfùlání náà sọ wípé wọ́n ń donate gbogbo ẹ̀ sí. A dẹ̀ máa dá sí nítorí pé ọ̀rọ̀ yẹn wà nínú community, nítorí pé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe títí àwa àti brother wa Ta ni Ọlọ́run, òun ló fa ọ̀rọ̀ yìí. Ìdí tá a fẹ́ fi dá sí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ fún wa wípé ká má dá sí ẹ, ṣèbí oníṣẹ̀ṣe, ṣèbí oníṣẹ̀ṣe ni wá, bẹ́ẹ̀ tí ẹ pè wá lọ́láṣìṣe kò káyé. Àwa mọ̀ wípé àwa ò ṣe àṣìṣe, nítorí wípé Ifá kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Ifá ò kì í parọ́, ọ̀pọ̀lẹ̀ ò kì í ṣèké o. Bọ́rọ̀ bá ṣe jẹ́ gan-an ni Ifá ń wí. Bọ́rọ̀ bá ṣe jẹ́ gan-an ni Ifá ń sọ. Ifá arínúróde, olùmọ̀ràn ọkàn, ohun Olódùmarè ọba ńlá. Tòlódùmarè bá fẹ́ bá yín sọ̀rọ̀, àgbòhùn Ifá sọ̀rọ̀. Olódùmarè tí gbogbo wa ń wá kiri, àní ó wà nínú nǹkan ìṣẹ̀báyé. A nílò láti máa wá kiri. Ifá ò kì í parọ́, pẹ̀lẹ́ ò kì í ṣe èké o. Ẹ̀rí gbàwò ṣàṣìṣe, àwọn ò kì í ṣaláṣìṣe. Ìyẹn fún gbogbo àwọn tí ẹ máa ń pè wá láláṣìṣe ni mo fi fún yín ní ánsà yẹn. Ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá Òkúta Gidi wípé báwo ni Mẹ́kà yọ ẹ bàbá Àfáàlì Fúlàní. Ẹ bá wa béèrè lọ́wọ́ Àfáàlì Fúlàní pé báwo ni Mẹ́kà yọ Ọlọ́ṣun lọ́dún yìí, nítorí wípé a gbọ́dọ̀ mọ ibi tó máa end sí. Ẹ má wàá sọ fún wa lórí ayélujára pé ẹ máa ṣe báyìí fún Ìyá Ọlọ́ṣun, ẹ máa ṣe báyìí fún Ìyá Ọlọ́ṣun, kí gbogbo ayé ti wá gbójú sí tán, kẹ wá rí i pé nítorí wípé atẹ́gùn ti fẹ́ sí àsọmọ́, kẹ wá máa fẹ́ sweep ẹ̀. Àwa kan ti sọ fún yín pé we are with you spiritually. Confam ni o, we are with you spiritually. À ń tẹ̀lé yín bó ṣe ń lọ, torí gbogbo bó ṣe ń lọ la mọ̀. Tá a bá tí ì fẹ́ sọ sí, a lè má dá sí, ṣùgbọ́n tá a bá fẹ́ sọ sí, dandan ni ká gbé padà wá, nítorí wípé ọ̀rọ̀ tí ẹ tẹ́ ẹ ṣe kù, gẹ́gẹ́ bí bàbá Òkúta Gidi ṣe sọ, wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe kù pé kẹ́ wá parí ẹ̀. Adéwárí wípé wọn ò gbóhùn bàbá yẹn, ibi tí bàbá yẹn ti sọ, wọn ò wò, wọn ò gbọ́ dáadáa. A dẹ̀ fẹ́ kọ́ àwọn ayé gbọ́, nítorí wípé ọ̀rọ̀ bàbá Òkúta Gidi yìí ó lọ fà lórí íńtánẹ́ẹ̀tì. So the same bàbá Òkúta Gidi ti jáde ń sìn, wọ́n ti wá ń sọ̀rọ̀, ó ń pe àwa àwọn ọmọ káàárọ̀ oòjíire ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn padà wípé ọ̀rọ̀ yóò yá àwọn ọmọ, ó ṣí òkùnkùn sáwọn. Mọ́ṣáláṣí Ìyá Ọlọ́ṣun, ilé Ìyá Ọlọ́ṣun, mọ́tò Ìyá Ọlọ́ṣun àti Mẹ́kà Ìyá Ọlọ́ṣun, Wọ́n ní tí ìyá ọlọ́ṣun bá ti ń dé láti Mẹ́kà, wọ́n nínú ilé ẹ̀ ló máa kó sí ṣe lọ sẹ̀ẹ̀rẹ̀sẹ̀. Wọ́n dẹ̀ ní 2024 ló máa ṣẹlẹ̀. A dẹ̀ ti wà ní 2024 báyìí, àìdẹ̀ tí gbọ́n nǹkan kan. Ìdí rèé tá fi bá wọn mú wá. Ìyá ọlọ́ṣun, over to you. Mo fẹ́ wá bá yín sọ ọ̀rọ̀ kan. Ìyá alálùkùránì, ǹjẹ́ ẹ̀rí ọkàn yín kò máa dà yín láàmú? Ẹ bá mi gbé lọ bá ìyá alálùkùránì. Fídíò yìí, tí ìyá alálùkùránì bá lè gbọ́, inú mi á dùn. Òwúwo bí? Ǹjẹ́ ọkàn yín ò wúwo bí, ìyá alálùkùránì? Ǹjẹ́ gbogbo nǹkan tó wà nínú ọkàn yín yẹn, ǹjẹ́ kò máa wúwo láyà yín bí? Ǹjẹ́ gbogbo nǹkan tó ń sinmi lọ́kàn yín, tó wà nínú ikùn yín, ọ̀rọ̀ tó wà nínú ikùn yín, ǹjẹ́ ẹ ní bí síta bí? Nítorí pé mo mọ̀ wípé ọkàn yín ò balẹ̀. Confirm ni ìyá ọlọ́ṣun tẹ́tí di alálùkùránì. Láàárín èmi àti yín àti ẹ̀rí ọkàn yín, ọkàn yín ò balẹ̀. Ah, ìyá alálùkùránì, ṣé rí, wọ́n ní ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́, bàbá ni yóò yanjú ẹ̀. Ìyá alálùkùránì o, gbogbo ọ̀rọ̀ tẹ́yìn gbé síkùn yẹn, ẹ máa padà bí kalẹ̀ táyé máa gbọ́. Ìyá alálùkùránì, ṣé lóòótọ́ lóòótọ́ lẹ defame character bàbá Òkútagídí? Ìyá alálùkùránì, gbogbo nǹkan tó wà níkùn yín, tó wà nínú ọkàn yín, ṣé kò máa wúwo lọ́kàn yín? Ẹ̀rí ọkàn ò jẹ́ kẹ́ ẹ sùn. Ìyá alálùkùránì, ẹ bá ń gbé fídíò yìí lọ bá ìyá alálùkùránì. Adéjọkẹ́ Kun iṣẹ́ bá ló bá yín sọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ táwa bá ń sọ, at the end of the scene, ẹ máa ń padà ń gbọ́ náà lórí ayélujára. Ẹ máa pay attention. Adéjọkẹ́ Kun iṣẹ́ bá ló ń bá yín sọ. Tí Adéjọkẹ́ Kun iṣẹ́ bá tá a bá sọ̀rọ̀ lórí ìkànnì yìí, ẹ pay attention. Láàárín 5, 3, 4, 6 days, ẹ máa rí wípé ọ̀rọ̀ yẹn máa ja rànyìnrànyìn. Ìyá Alálùkùránì, ẹ̀rí ọkàn yín tó wà nínú ọkàn yín yẹn, ọ̀rọ̀ tó wà ń bẹ̀ kò fi yín lẹ́bi, kò fi yín lọ́kàn balẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni Olódùmarè ló sọ bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ lóòótọ́ lẹ defame àfa Òkútagídí? Ṣé lóòótọ́ lóòótọ́ ta àfa Òkútagídí? Lẹ́yìn ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn tó ń ṣẹlẹ̀ lọ, gbogbo nǹkan tó wà nínú odò ọkàn yín, ìyá Alálùkùránì, Olódùmarè ní kí n sọ fún yín wípé èèwọ̀ ni kí ẹ gbé ọ̀rọ̀ ọkàn yín, kí ẹ gbé kú. Ẹ mọ̀ tó mọ̀ ẹ̀. Olódùmarè ní pé èèwọ̀ ni kí ẹ gbé nǹkan tó wà nínú ọkàn yín, kí ẹ gbé e sínú kó wá jẹrà mọ́ yín níkùn. Adániwáyé, ọba adánimágbàgbé àwọn ọ̀run, wọ́n sọ wípé gbogbo ọ̀rọ̀ tí ò jẹ́ kẹ́ ẹ nísinmi, wọ́n ní àyè wà fún yín láti sọ síta. Wọ́n nítorí pé àwọn ọ̀rọ̀ kan wà tí ò jẹ́ kẹ́ ẹ nísinmi, tí ò jẹ́ kẹ́ ẹ ní peace. Wọ́n ní ẹ̀ ní peace. Wọ́n ní ojoojúmọ́ ìgbàlẹ̀ máa fi ń sunkún. Wọ́n ní ẹ̀ lẹ́rìn lójú. Ìyá ọlọ́ṣun, ìyá oníkùránì, ó lè di ọ̀la kí ẹ bọ́ta kẹ́ sọ wípé Adéjọkẹ́ irọ́ ló ń pa. Ẹ ní peace, ẹ lẹ́rìn, torí pé kò sí nǹkan táyé ò lè ṣe. Wọ́n lè lọ bá yín pé ọmọ yẹn, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń pè wá ní ẹbọra, ọmọ ẹbọra yẹn tún ti dé o, ó ti sọ̀rọ̀ yẹn o. Ẹ ó yá, ẹ lọ wá síta kẹ́ sọ wípé ọ̀rọ̀ tó sọ, irọ́ ló ń pa, torí kò sí nǹkan táyé ò lè manipulate. Àmọ́ nǹkan táwa máa sọ fún yín wípé inú ẹ̀rí ọkàn yín, ayé ò lè manipulate ẹ̀. Bẹ́ẹ̀ ni Adéjọkẹ́ Kun iṣẹ́ bà ló ń bá yín sọ. Ẹ̀ǹsì yín olójú ẹ̀, wọn lè manipulate ẹ̀rí ọkàn yín. Tí wọ́n bá manipulate ojú yín, tí wọ́n manipulate gbogbo ọ̀rọ̀ ẹnu yín, àmọ́ ẹ̀rí ọkàn yín, wọn lè manipulate ẹ̀. Bẹ́ẹ̀ ni, this time around, Tí wọ́n bá gbé manipulation tán bá wá gbé wá bá yín, tí ẹ bá fall fún gẹ́gẹ́ bí ẹ ṣe fall fún ní last time, ẹ wo àwọn tó náà ní forí jì yín. Bẹ́ẹ̀ ni, èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ. Àwọn tán nílẹ̀, wọn ò ní forí jì yín, nítorí wípé gbogbo nǹkan tó wà ní ọkàn yín, tó wúwo ní okùn àyà yín, tó ń jẹ́ kẹ́ ẹ máa fi ojoojúmọ́ máa fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó ń jẹ́ kí ẹ máa fi ojoojúmọ́ máa fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó ń jẹ́ kí ẹ máa fi ojoojúmọ́ máa fi dára yín lẹ́bi, Olódùmarè ní this time around, àyè wà fún yín láti sọ, yálà in a negative way or in a positive way. Olódùmarè ní àyè wà fún yín tẹ́ ẹ máa sọ. Ẹ sọ, àyè wà fún yín. Tẹ́ ẹ bá wá sọ, tí ẹ bá wá gbé e sínú títí láéláéláéláé, Olódùmarè ní kò sí ìdáríjì kankan fún yín, nítorí wípé á jẹ́ pé ẹ ti against the law of nature. Law of nature dẹ̀ ni wípé kí èèyàn mọ òtítọ́, kó mọ òtítọ́, ṣùgbọ́n kó wá bákú. Kó jẹ́ wípé ó mọ òtítọ́, ṣùgbọ́n ó wá gbé irọ́ kalẹ̀ fún gbogbo ayé. Ẹ Olódùmarè ní kéèyàn mọ òtítọ́, ṣùgbọ́n kó wá gbé irọ́ kalẹ̀ fún gbogbo ayé, kó tan ayé jẹ pẹ̀lú irọ́ ẹnu. Olódùmarè ní ẹ ti break law of nature. Bẹ́ẹ̀ ni, àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa gbé ètò yìí lọ bá Àáfàá Àlìfùlání. Ẹni bàbá wa àáfàá, ẹni bàbá wa Àáfàá Òkúta Gidi, ẹni wọ́n ń béèrè láṣí. Ṣe rí pé mò ń tẹnu mọ́ òun ni mò ń ṣe rí pé mò ń tẹnu mọ́ òun ni mò ń tẹnu mọ́ jù. Àáfàá Òkúta Gidi ní pé ó ṣókùnkùn sáwọn. Wọ́n ń béèrè mọ́ṣáláṣí Ìyá Ọlọ́ṣun, wọ́n dẹ̀ ń béèrè ilé Ìyá Ọlọ́ṣun, Mẹ́kà Ìyá Ọlọ́ṣun. Nǹkan mẹ́rin ni o: mọ́ṣáláṣí number one, Mẹ́kà number two, ilé number three, àti mọ́tò. Ẹ̀yin mùsùlùmí pọ̀ mi, ẹ má bú mi, ẹ má bú mi, ẹ má máa sọ wípé kí ló kàn yín ń bẹ́ẹ̀. Ó lè ṣẹlẹ̀ sẹ́yìn náà lọ́la. Wọ́n lè fi irọ́, wọ́n lè fi tàn yín jẹ lọ́la. Ẹ má wò wípé ẹ̀sìn leléyìí. Ẹ wò, ẹ jẹ́ ká jọ sòótọ́ ọ̀rọ̀. Èmi ò wá nítorí pé bóyá ìyá Ọlọ́ṣun ti wọ, ó ti ṣe mùsùlùmí padà, àbí ó wà nínú ìṣẹ̀ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kọ́ lèmi wá sọ. Nǹkan tí mo wá sọ ni wípé etí tó gbà ló yẹ kó gbà bọ̀. Gbogbo ìlérí tí wọ́n ti wá ṣe lórí ayélujára fún millions of people, torí ọ̀rọ̀ yẹn ó tó millions of people létí, kí millions of people kọ́ má sọ millions of people kọ́ má sọ wọ́n di zombie, kọ́ má kọ̀ ṣèlérí, kọ́ má sọ̀rọ̀ àwọn di aṣèlérí má mú ṣẹ. Ẹ ṣèlérí, ẹ gbọ́dọ̀ mú ṣẹ ni. Torí bẹ́ẹ̀ náà la ṣe wá ká wá rán yín létí, bóyá ẹ gbàgbé. Bàbá Òkúta Gidi sọ wípé ọ̀rọ̀ yẹn, àwọn kò wù àwọn káwọn wá sọ lórí ayélujára bọ̀, due to wípé bóyá àwọn ò ní nọ́mbà ẹni yẹn lọ́wọ́, àbí bóyá àwọn ò lè bá ẹni yẹn sọ̀rọ̀ one to one. Ìdí tí bàbá Òkúta Gidi wà fi lè bá bàbá Àlìfùlání sọ̀rọ̀ mọ́ one to one kò yé wa. Ìdí tí bàbá Òkúta Gidi tí wọn ò fi lè pe nọ́mbà bàbá Àlùfùlání gan kò yé wa. Bóyá wọ́n dẹ̀ ti break bàbá Òkúta Gidi, wọ́n ti break wọn kúrò nínú setting, wọn ò ní contact mọ́. Wọ́n flag wa gidi gan ni o. Ẹ̀yin èèyàn wa, wọ́n flag wa gidi gan ni. Àwọn àmọ́ wọn tó ń flag wa, ẹ máa darapọ̀ mọ́ wa. Olódùmarè àwa, Olódùmarè àwa pẹ̀lú yín. Àmọ́ reason why tí wọ́n fi ní contact mọ́, nítorí wípé gbogbo ìgbà tọ́rọ̀ Ìyá Ọlọ́ṣun ń lọ, contact wọn papọ̀. Gbogbo bó ṣe ń lọ pátápátá ní bàbá Àlìfùlání ló ń stream, wọ́n dẹ̀ ń lọ. Ṣebí bàbá Òkúta Gidi ló ní case? Bàbá Òkúta Gidi ló ní case náà. Bàbá Òkúta Gidi tó ní case gan, wọn wà active, wọn wà too active gan nínú case yìí. Bàbá Àfáà Àlìfùlání, àwọn ni wọ́n wà active gidi nínú case yìí. Àwọn ni wọ́n gbé síwájú, àwọn ló wà ní war front, àwọn ló ń jẹ́ kí gbogbo ayé, àwọn ló gbé laná lórí Facebook tí gbogbo ayé gbọ́. Ẹ adẹ̀ ti gbọ́ náà nìyẹn. Sọ àkọlé gbọ́ kákọ̀ gbọ́ lásán, a gbọ́dọ̀ gbọ́ return. Ẹ fún wa ní ààbọ̀, Àáfàá Fúlàní Adéjọkẹ́ Queen Sheba ló pè yín ṣàkíyèsí wípé ẹ wá fún wa ní ààbọ̀ gbogbo promises ìyá ọlọ́ṣun, ìyẹn ìyá alálùkùránì, sorry, torí wọn ń ṣèyá ọlọ́ṣun, torí Ọ̀ṣun ò kí ń fi ojú èèyàn ráre. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, ìyá alálùkù, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀dẹ̀ awẹ́jẹ́ kó tó wẹ́ mọ́. Ìyá alálùkùránì dìnnà yẹn ẹ ó tẹ ojú ẹ mọ́lẹ̀. Ọ̀ṣun, ìyá alálùkùránì sọ wípé ò jẹ́ kankan mọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, so wọn kì í ṣèyọ ọlọ́ṣun, ìyá alálùkùránì ni wọ́n. Ẹ jọ̀wọ́, ẹ bá wa gbé lọ bá bàbá Àlùfùlání pé ìyá alálùkùránì o, àwọn promises ìyá alálùkùránì dà? Kọ́ńdẹ̀ má wàá sọ fún wa wípé bóyá wọ́n defame character wọn. Kò sí àwọn kankan tó ń defame character wọn o, torí àwọn ń ti wọn, gbogbo case wọn ò ju wípé lágbájá ti defame character mi, tàmẹ̀dù ti defame character mi. Akọni ká béèrè ni. Gbogbo ẹ̀yin sister Muslim tẹ́ ẹ wà active nínú ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin brother Muslim tó sọ̀rọ̀ yìí kíkan kíkan, ẹ bá wa ṣèpàdé papọ̀, kẹ́ bá wa béèrè lọ́wọ́ àáfàá Àlùfùlání pé ibo ni gbogbo àwọn nǹkan yìí wà, torí wípé bàbá Òkúta Gidi wọ́n kéwú, wọ́n fa áyà sí i. Bọ́n ṣe kéwú yẹn, èmi ò lè ké torí pé mi ò mọ kéwú ké. Wọ́n ṣàfà kéwú yẹn pé aláìnákùnyàn, wọ́n ṣàfà lọ kí má ba kéwú jẹ́ fóní kéwú. Ìgbà tó máa sọ̀rọ̀, tó máa fi kún at the end, wọ́n ní wípé ẹ̀sìn mùsùlùmí dá lórí wípé kí mùsùlùmí òdodo kí ó ṣe àdéhùn kó mú ṣẹ. Bàbá Òkúta Gidi ló sọ, àwọn dẹ̀ lọ ní case. So ẹni tó ní case ló sọ̀rọ̀, làwa wá fi wá sọ ọ́ síta. So àwa bá bàbá Òkúta Gidi sọ̀rọ̀ síta, káwa náà dẹ̀ tún wá sọ sí, nítorí wípé àwa gan a mọ̀ pé nígbà case yẹn, a gbá front níbẹ̀. Èmi àtọkọ mi òòṣà ńlá, amọye ẹ̀gbin táwọn brọ́dà wa, àwọn ọmọ ìyá wa, àwọn DNA wa, amọye ẹ̀gbin tán ta lé wa nítorí ẹ̀sìn. Àmọ́ síbẹ̀síbẹ̀, a sì nífẹ̀ẹ́ wọn sí, nítorí wípé ẹ̀sìn yẹn ò ní ká má nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá wa sẹ́ẹ̀. Oníkálukú ń ṣe ẹ̀sìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn ò ní pé ká má nífẹ̀ẹ́ ọmọ. Ìyẹn ò ní pé kí n máa lọ nísìnyìí kí wá rí pé mùsùlùmí kan ó wá nídìí ẹ̀pù mi àbò ń kú lọ, tí n bá ní ìrànlọ́wọ́, mo máa ṣe lóore, nítorí wípé ẹ̀sìn ò kí ń ṣe nípa pé kí wá máa wò wípé ẹ mùsùlùmí tó ń kú lọ yìí, nítorí pé ó ti jẹ́ mùsùlùmí, kò ń ṣe oníṣẹ̀ṣe, kí wá get out lọ. Olódùmarè ò fẹ́ bẹ́ẹ̀. Màá ṣe ìrànlọ́wọ́ fún lásìkò tí n bá ní. Dandan nìyẹn. Àwọn brọ́dà wa nínú Muslim, a nífẹ̀ẹ́ wọn gidi gan, torí pé a mọ̀ wípé nǹkan tó ń gbàgbọ́ lé lórí nìyẹn. Tẹ́ bá wá ń sọ fún wọn wípé kò rí, wọn ò ní gbà yín gbọ́, torí bẹ́ẹ̀ lọ bí wọn sí. So lọ́dọ̀ títí wọn, ó rí lọ́dọ̀ wọn. Báwa dẹ̀ ṣe wà yín sìn, á dẹ̀ máa tẹ̀lé wọn bẹ́ẹ̀ títí títí táwọn náà máa fi mọ̀ òtítọ́. Kò ní mí nì. So ẹ̀yin brother mi Muslim, ẹ má rò wípé bóyá mo wá nítorí pé mo ti ṣe, bóyá ìyẹn ò mí, bóyá ìyẹn ò ní pé bí mi ò love yín. Mo love yín. We love you so much because DNA yín ni wá, DNA wa ni yín. Tí a bá ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, ṣé oníṣẹ̀ṣe nìkan ló fẹ́ lọ gbé bẹ́ẹ̀ ni? Ṣebí nítorí pé a nífẹ̀ẹ́ yín, òun náà la ṣe máa rí àwọn nǹkan táwọn ìjọba ń ṣe síta, tá máa sọ fún yín, tá máa gbé wá every time. A ṣe máa sọ wípé ẹ ò fídíò tó wà lẹ́yìn yìí o, àwọn oníṣẹ̀ṣe nìkan la gbé wá fún o. Kí la fẹ́ sọ? A máa ní ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ wá gbọ́, including Muslim, Christians, oníṣẹ̀ṣe, Buddhism. Tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe tó ń ṣe Buddhism, tó bá jẹ́ oní Yorùbá tí ọmọ Yorùbá ń ṣe Buddhism, then you are welcome. Káàárọ̀ oòjíire la máa ń sọ, torí ilẹ̀ káàárọ̀ oòjíire yẹn ló kó wa pọ̀ tí a fi ń jẹ́ ọmọ káàárọ̀ oòjíire. Bọ̀ nínú ẹ̀ ni ẹ̀sìn ti wá differentiate wa. Kò dẹ̀ ní mínì ẹ bí bó ṣe bí wọ́n ṣe bí àwọn tó wá dà wá lédèrú, bí wọ́n ṣe fẹ́ ẹ nìyẹn. So bẹ́ẹ̀ náà dẹ̀ la ṣe máa tẹ̀lé yín lọ. Àmọ́ ẹ jẹ́ kí a gba identity ara wa láàyè.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe wà yìí nísìn, a lot of Muslims ló máa ń like show mi, ló máa ń bá mi share, tó jẹ́ Muslim. Máa rí àwọn àbùdù, àwọn Muslims ni wọ́n nà. So why táwa fẹ́ máa kórìíra àwọn mùsùlùmí brother and sisters wa? But tá a bá ti wá ń sòótọ́, àwọn mùsùlùmí, àwọn brother wa yẹn, ọ̀rọ̀ wọn máa ń sú wa. Tá a bá ti wá gbé òótọ́ wá, èyí tó yẹ kí wọ́n wá jókòó kán wá rò wípé ẹ má jẹ́ ká fi ti ẹ̀sìn sí, ẹ jẹ́ ká tẹ̀lé tòótọ́. Nǹkan táwọn máa ṣe ni pé wọ́n máa bú wa, wọ́n máa bú wa ní kí ló kún ẹ̀? Ẹ ṣe dandan ní ká bá yín ṣẹ̀sìn àṣìṣe ni? Ṣé ká bá yín ṣẹ̀sìn ìṣẹ̀ṣe ni? Ṣé yẹn là ń bá yín sọ ni? Ṣáwà píríṣì pé kẹ́ wá ṣe ẹ̀sìn wa ni? Àbí kí ẹ ti àwọn nǹkan ìbàjẹ́ nínú community, àbí kí ẹ rí àwọn nǹkan nínú community, àwọn táwọn sister yín ń tẹ̀lé, àwọn táwọn brother yín ń tẹ̀lé, àwọn táwọn a lot of soul tó ń tẹ̀lé, tó ń mislead àwọn èèyàn, tó ń parọ́, tó yẹ kí gbogbo wa jọ pájú pọ̀ ká ṣe ká wipe bàjẹ́ kúrò lórí ilẹ̀. Ṣebí lórí ọ̀rọ̀ ẹ̀sìn ẹni náà, ṣebí kí ni ẹ̀sìn yẹn dálé lórí? Kí ni ẹ̀sìn yẹn dálé lórí? Wọ́n flag wa gidigidi gan lé. Kí ni ẹ̀sìn yẹn dálé lórí? Ká ṣòtítọ́, ká má gbàyè, ká má gbàbàjẹ́ láyè ní community, ká sọ ọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe jẹ́ lórí òdodo, ká má parọ́ mọ́yàn, ká má purọ́, ká má jalè, ká má ṣe nǹkan tí ò dá nínú ayé. Ṣebí nǹkan tẹ́sìn yẹn dálé lórí nìyẹn. Ṣebí nǹkan tí gbogbo wa ṣe ń ṣẹ̀sìn ní tabarẹ́ ẹni tó ṣe nǹkan bàjẹ́ níṣẹ́ máa kélé lórí, nítorí pé a níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Àmọ́ àwọn brọ́dà wa Muslim, ọ̀rọ̀ wọn máa ń yàtọ̀. Tẹ́ bá ti wá rí ẹni tó ń ṣe nǹkan bàjẹ́ tó yẹ kí gbogbo wa kélé lórí, ẹ wá máa fi ẹ̀sìn ẹ̀yàmẹ̀yà, ẹ máa fi ṣe tí kò dẹ̀ da. Àkọ́dá o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ jọ̀wọ́, lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa sọ fún àáfàá Àlùfùlání wípé bàbá Òkúta Gidi need attention wọn. Olódùmarè ọba òkè á wà pẹ̀lú yín o. Ẹ jọ̀wọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa gbé fídíò yìí lọ bá ìyá Alálìkùránì àti bàbá òkúta, bàbá àáfàá Àlùfùlání. Olódùmarè ọba òkè á wà pẹ̀lú yín o. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.